Gbé nìyá mi tẹ́.
Bó bá jẹ́ àmọ́ gbégún lójú.
Àṣìṣàgbọ́n ṣàṣà lórúkọ tá à ń kọ́ balùwẹ̀ ayé kò lè pè jí ní kùtù dáṣọ ìjàbúra lórúkọ tá à ń kọ́ àwọn ìyá mi òṣòro mọ̀nìkà. Gbogbo gẹ́gígẹ́gí tó bá gẹ́gí ni gbọ́ tí ò bá fi tí wọ́n ṣe kí a máa wọ́ pa wọ́n.
Àlàní Ìbàdàn ẹ̀rù jẹjẹ ní gbogbo ilẹ̀ kílẹ̀ ogun yẹ kí ni sọ.
Irú èmi níwà ni mo fẹ́ fẹ́ rú yín, ọlọ́mọdé sí i.
Ìbàdàn ló mú ká dá fún bàbá
Ẹ jẹ́ bàbá ńlá kú bàbá yín.
Pé bí n bá kú, ó sìnkú mi. Tọ́nà wo tó ṣe gbogbo nǹkan bá fẹ́ ṣe tó pọ̀ kìkì. Káwọn èèyàn tiẹ̀ mọ̀ pé ìkà lọ.
Ìkà ò sí láyé mọ́ lẹ́yìn ọ̀dọ̀ ọkọ tèmi nìkan.
Nítorí Àlàní Ìbàdàn wíwà wèrè wíwà wèrè ní sòkú kan ní bọ́sọ̀ lọ́rùn ọmọkùnrin.
Kárí.
Ṣé ẹ ti dọ́dọ̀ àwọn àgbàlagbà? Ọ̀dọ̀ àwọn àgbàlagbà, àwọn tó mọ̀ jù wá lọ, tó ń yí ọwọ́ padà.
Wọ́n ta ní kí lọ pé.
Àlàní Ìbàdàn àbí kílẹ̀ ilé ìjẹ́ náà, no wonder ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ gọ̀, ẹ dọ̀tí.
Dákun gbẹ́nu ẹnu rẹ dákẹ́jà yẹ lọ dàbí àlùbọ́sà sẹ́yìn díẹ̀ yìí.
Máa gbọ́ ọmọ pé bíbàdàn bá ń jà tí ò tí rẹ̀ jẹ́ àti jà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Iléyá.
Tó sì bá rí pé àníjọba, gbogbo ẹbí yín ó yẹ kí ìjọba bá ń parí ni.
Ariwo sùn káriwo gbalẹ̀ rẹ o, Àlàní Ìbàdàn.